Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti kẹ́dùn ẹni tí ń ṣe ọ̀gá àwọn ọmọ ológun èyí tí wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Borno. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Àtíkù, ni ó ti gbóṣùbà káre fún Dangote látàrí ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tẹnumọ́ ọ̀rọ̀ pé kò sí ọ̀gá ọmọ ológun kan àbí ọmọ ológun tí wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Borno. Gómìnà ìpínlẹ̀ Kano, Abba Yusuf, ló ti sọ ọ́ di mímọ̀ wípé òun ò lè máa gba àṣẹ lẹ́nu ẹni tí ń ṣe Ganduje. Wọ́n ti sọ di mímọ̀ pé ènìyàn mẹ́jọ ni àwọn agbébọn ṣe ikú pa ní ibi ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Plateau. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze ní ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ti ń gbìyànjú láti rà á pátápátá láti ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, nípasẹ̀ iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ ológun kan ní àwọn agbésùmọ̀mí ti ṣe ikú pa níbi ìkọlù kan tó wáyé ní ìlú Benkeyi ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ọmọ ológun wọ̀nyí ni wọn kò tí ì fi ìdí rẹ̀ múlẹ̀ bóyá wọn kópa níbi ìkọlù náà àbí wọn kò kópa. Bákan náà ni wọ́n mẹ́nu bà ọ̀rọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àwọn ọmọ ológun Hussaini Ibrahima, ẹni tí wọ́n sọ di mímọ̀ pé wọ́n ṣekú pa níbi ìkọlù náà. Alága ìjọba ìbílẹ̀ Kaga ní ìpínlẹ̀ Borno, Zana Ajimi, ẹni tí ó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, ó wí pé ọ̀gá àwọn ọmọ ológun yìí ló wà lára àwọn ènìyàn tí wọ́n ṣekú pa níbi ìkọlù náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nígbà tí àwọn ènìyàn fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé gbogbo ìgbìyànjú láti kàn sí ẹni tí ń ṣe agbẹnusọ fún àwọn ọmọ ológun ti Hadin Kai, Sani Uba, ni kò jẹ́ àṣeyọrí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí adarí fún iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ ti ẹ̀ka àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Michael Ọ̀nàjà, sọ di mímọ̀ pé ìkọlù náà ló wáyé ní nǹkan bíi aago 12:30 ní àná òde yìí, èyí tí ó fi hàn wípé wọ́n kọlù àwọn ọmọ ológun wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti wá ṣe àpèjúwe irúfẹ́ ìkọlù yìí wípé èyí tí ó dùn ní lọ́pọ̀lọpọ̀ ní ipò wọn pàdánù àwọn ènìyàn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Àtíkù Abubakar, ló ti kí ẹni tí ń ṣe Aliko Dangote gẹ́gẹ́ bí ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ ṣe kò láyọ̀ àti àlàáfíà. Bákan náà ló tún kọ orin ìyìn fún látàrí ipa àwọn nǹkan tó ti ṣe ní ẹ̀ka ti aládàáni fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ ìkíni kú oríire ọjọ́ ìbí tí Àtíkù fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X ní òní ni ó ti ṣe àpèjúwe Dangote gẹ́gẹ́ bí ẹnìkan láàrin ọ̀pọ̀ ènìyàn tó ní àfojúsùn tí ó dára láti ṣe àtúnṣe nípa ti ọ̀rọ̀ iléeṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti sọ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọn kò ní irúfẹ́ àfojúsùn tí Dangote ní fún ẹ̀ka ti aládàáni ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó yànnàná gbogbo àwọn àṣeyọrí èyí tí Aliko Dangote ti ṣe gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ni ó sọ dímọ̀ pé ìrìn àjò Aliko Dangote ló ti fi hàn wípé ó ṣeé ṣe láti ṣe àwọn nǹkan tó ní ìtumọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó gbé òṣùbà káre fún Aliko Dangote fún àwọn ohun tó ti ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ìròyìn ẹlẹ́jẹ̀ òun ni wípé wọ́n ṣekú pa àwọn ọmọ ológun tó lọ bíi 17, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé káàkiri lórí ẹ̀rọ ayélujára àti ojú òpó ayélujára àti ìkànnì amóhùnmáwòrán, tó fi sọ ọ́ di mímọ̀ pé ọ̀gá àwọn ọmọ ológun kan ni wọ́n tún ṣe ikú pa lásìkò ìkọlù àwọn agbésùmọ̀mí tó wáyé ní ìpínlẹ̀ Borno. Nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi léde ní ọjọ́ 10 oṣù kẹrin ọdún tí a wà yìí ni wọ́n ti Sọ di mímọ̀ wípé àwọn ìròyìn yìí ni kò jẹ́ ojúlówó, tó fi di wípé wọ́n fẹ́ fi ṣì ọ̀pọ̀ àwọn ènìyàn lọ́nà ni, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde wípé àwọn ọkọ̀ àwọn ọmọ ológun wọ̀nyí ni àwọn ò ṣe bẹ́ẹ̀ ṣe dáadáa kó tó di wípé ìṣẹ̀lẹ̀ náà wáyé. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó jẹ́ irọ́ tó jìnnà sí òtítọ́. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti wá sọ di mímọ̀ pé àwọn fojú ro sí gbogbo àwọn ẹni tí wọ́n pín irúfẹ́ ìròyìn àwọn ẹlẹ́jẹ̀ yìí ká, àti pé irú eléyìí ó lè mú ìrẹ̀wẹ̀sì bá àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe Sani Uba tó dàbí alukoro fún iléeṣẹ́ àwọn ọmọ ológun ni ó sọ di mímọ̀ wípé ìròyìn eléyìí ni kò jẹ́ òtítọ́, kí àwọn èèyàn sì kọ etí kún. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Kano, Kabir Abba Yusuf, ni ó ti sọ dímọ̀ pé ẹni tó ti fi gbà kan rí jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, Abdullahi Ganduje, kò lè máa fi ọwọ́ lálẹ̀ fún òun nítorí òun ni olórí ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ náà. Yusuf, ẹni tí ó sọ eléyìí dímọ̀ sí àwọn ọ̀rọ̀ èyí tí ó jẹ́ tí wọ́n fi ń bu ẹnu àtẹ́ lù ú nípa bó ṣe kúrò nínú ẹgbẹ́ òṣèlú NNPP lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ó ti dálẹ̀ àwọn tí Kwankwasiyya. Gẹ́gẹ́ bó ṣe wá sọ dímọ̀ pé kóun tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú NNPP, òun kàn sí àwọn ènìyàn tó yẹ kí òun kàn, àti wípé eléyìí kò dàbí wípé òun dalẹ̀ ẹnikẹ́ni. Gẹ́gẹ́ bí gómìnà Kano ṣe ti sọ di mímọ̀, bákan náà ló sọ di mímọ̀ pé òun kò tẹ̀lé ọ̀rọ̀ ẹnikẹ́ni bíi Abdullahi Ganduje tó ti fi ìgbà kan rí jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé ohun tí ó wà láàrin àwọn méjèèjì ló jẹ́ ìbáṣepọ̀ tí ó dán mọ́rán. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ènìyàn 8 ni wọ́n ti ṣekú pa níbi ìkọlù kan tó wáyé lálẹ́ àná ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìkọlù yìí ló wáyé ní ìjọba ìbílẹ̀ Bokkos. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn aráabí yìí ni wọ́n kọlù agbègbè náà ní nǹkan bíi aago 11 alẹ́, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣí iná ìbọn lé orí àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn ènìyàn kan nínú mọ̀lẹ́bí kan ni ó jẹ́ mẹ́ta tí wọ́n fi ara pa, tí àwọn ènìyàn míì sì di àwátì látàrí ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ ọmọ ìlú ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lótìtọ́ nírúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Bákan náà ni alága ìjọba ìbílẹ̀ Bokkos, Samuel Amalao, ló sọ ọ́ di mímọ̀ nígbà tí ó kàn sí iléeṣẹ́ ìkànsí ara ẹni. Bákan náà ni ó fi èròǹgbà hàn lórí ipò tí àwọn agbègbè náà wà. Nínú àtẹ̀jáde kan tó jáde ní ọjọ́ Ẹtì Friday ni wọ́n tún fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ìpè pẹ̀lú ìbànújẹ́ ọkàn ni àwọn fi kọ àwọn nǹkan wọ̀nyí, tí àwọn sì bá àwọn ènìyàn tí wọ́n pàdánù ènìyàn wọn kẹ́dùn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ti ń fi ìgbìyànjú kún ìgbìyànjú láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze pátápátá látinú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Bí ẹ kò bá gbàgbé pé Samuel Chukwueze ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ní sáà tí ó kọjá pẹ̀lú àdéhùn àyálò. Àtìgbà náà ni ó sì ti ń dábí ẹdùn ọ̀rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Fulham. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ni wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ owó kan láti rí pé àwọn ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí pátápátá. Bí ẹ kò bá gbàgbé pé Samuel Chukwueze ló ti láǹfààní láti gbá góò 3 wọlé, ìrànlọ́wọ́ 4 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 17 nígbà tó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù fún bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wọ̀ wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.